Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Okay, wọ́n ṣe rí tó bá téèyàn bá sọ pé òun máa mú ní ọ̀la ló máa mú lórí Lizzy Anjorin. Ọ̀rọ̀ ẹ̀ ni mo fẹ́ wá sọ láàárọ̀ yìí. Don't gang fight on people because you never know orí tẹ̀ ń gbé ṣe pé orí tẹ̀ ń ṣe nǹkan fún ẹ̀ mọ́rú orí tó gbé sórí. Ọmọ Yorùbá yẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣó ni tó mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o. Good morning, everybody. Good afternoon, good night, good evening, wherever you are watching. I'm your baby girl, Adebimpe Aláṣọ Àdúrà, the one and only Yeye Fiwa Shoro of the whole universe, to be honest with you. Having said that, having greeted you people, share, share, share. Ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ. Then, ká tó bẹ̀rẹ̀ ẹ tí torí orin mi tí mo ṣe yẹn kò tí ì wọ 12,000 views. Mo dẹ̀ fẹ́ kó wọ 15 views, 15,000 views. Orin tí mo ṣe, orin Ṣàbàríkòlò. Àwa jẹ́ àwa dúró síwájú yín láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ẹni tí ó gbógun ti Ṣàbàríkòlò. Ẹ bá mi máa tag síbẹ̀ pé #boycott Ṣàbàríkòlò. Ṣàbàríkòlò, ẹni tó ní Ṣàbàríkòlò ó sọ pé Ṣàbàríkòlò ń san tax ní United Kingdom. Àṣẹ wọn ti gẹ́gì mọ́ Ṣàbàríkòlò. Ṣé website àti limited company tí ó ti wà dissolve, òun ló ń san tax? Àní Olúyinká TNT, ó máa ń parọ́, irọ́ ẹ̀ ti pọ̀ jù. Acast ẹ big time, acast ẹ big time. Boycott Ṣàbàríkòlò because it's an online brothel. Ẹ máa kọ síbẹ̀. Secondly, pé Olúyinká TNT, ẹ máa bá mi ṣọ́ page ẹ̀, ẹ máa bá mi ṣọ́ page ẹ̀. Ọjọ́ tó bá sọ̀rọ̀ okú àtòbò tó ń fẹ́ lójú yàn, tó ní kíyàwó kó lọ bá bàbá ọkọ ẹ̀ sùn, tàbí kó ní kí ọkọ kó lọ bá ìyá ìyàwó ẹ̀ sùn, tàbí pé kí ẹ̀gbọ́n tàbúrò, àwọn cousins ṣe ti ṣe rí, tàbí aláàfáà tó ní pé ṣe ti ṣe threesome aláàfáà, tàbí anything, ẹ jẹ́ ń gbọ́. Bó bá ti ń ṣe, ẹ jẹ́ ń gbọ́. Màmá kanta ẹ̀, because no professional must speak like that. This my platform is not a professional platform, because if it's a professional platform, will I be dressed like this? It's a platform that creates awareness lóòótọ́, but it's also a platform that we catch cruise. Having that is a platform tí mo fi máa ń túraká. Mi ò lè fún uniform ara. Ẹ wo, mo ṣe èdè kò tí ì ju 20 minutes lọ. Sitting room mi mo wà yìí, uniform tí mo wọ̀ dé òun lélẹ̀, àbí ṣe sitting room. So mi tí o bá tó téèyàn bá sọ̀rọ̀ lórí platform, kó máa sẹ́ pé kó máa ṣe bí professional. Àbáyé ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ ni. Wẹ́ àwọn tó fẹ́ máa sọ̀rọ̀ professional ní orí platform wọn, wọ́n sọ̀rọ̀ professional lórí platform wọn. Wọn ò dẹ̀ wà oblige sí anybody. Nǹkan tó bá wù mí ni mo lè ṣe lórí platform mi. Ọjọ́ tí ẹ bá rí Yínká TNT ní orí Facebook yìí tó ń sọ̀rọ̀, adult làwọn tó wà lórí Facebook lóòótọ́, but ó ní bí professional láti ṣe sọ̀rọ̀ okó àtòbò, right? Ọjọ́ tó bá ẹgbẹ́ máa gbé show ẹ̀, máa analyse ẹ̀ lórí bíbá yìí, because torí ẹni tó bá jẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ṣàṣẹ̀ṣẹ̀ ṣógí ẹ tó wá ṣe gàlè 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 yẹn, ah, màá bẹ́ẹ̀ ká tán kanlẹ̀. Ó sọ̀rọ̀ o, ó sọ̀rọ̀ o lórí pé o fẹ́ máa ṣe NMC police yẹn, tó fẹ́ gbàjẹ́ lẹ́nu èèyàn yẹn. Ò jẹ́ mi, ò jẹ́ anybody. Who give you the audacity? Ta ló fún ẹ ní audacity? Ìwọ ò dẹ̀ fẹ́ kọ́ gbaṣẹ́ lẹ́nu ẹ, ò fẹ́ kọ́ amúdàpá ni. Kì Ìfẹ́ kọ́ mú dàpá kọjá lórí èèyàn kó o tó di àṣẹ́gbà tó o tiẹ̀ tí ì di nurse, o ti gègùn sínú. How can you become a nurse and at the end of that, tó jẹ́ nurse yẹn, tó jẹ́ pé o gba student loan under normal circumstances, tó gba student loan, tó dẹ̀bọ̀ pé o ò lè rí student loan yẹn sọ padà títí tó máa fi kọjá 60, o ò lè san tán? Who does that? Tí o bá ń ṣolè, o wá dé, wàá máa ṣọ́nà ẹni tó ṣe báyìí, ẹni tó ṣe báyìí, o fẹ́ dáa nǹkan tó kọ́ ẹ ní year one àti litius ìgbà tí kinní kan, àwọn Latin kan kọ́yọ̀ ńgbà téèyàn fẹ́ bẹ̀rẹ̀ nursing, ó gbé wá sórí kinní òun mọṣẹ́ yìí gidi gan. Mo dúró tiẹ̀. I'm a hawk, like a hawk on your neck. Anytime you speak unprofessionally on your platform, I'll take you up, I'll take you up. Ìyẹn kọ́ mo bá wá láàárọ̀ yìí, but ẹ jẹ́ kí n nǹkan tí mo bá wá láàárọ̀ yìí, ọ̀rọ̀ Lizzy ni mo fẹ́ wá sọ. Mo ń bọ̀, but before that, second track tattoo drop ohun mo lè kọ́là sóhun o. Ẹ bá ra cassette, ẹ dákun.
Oníṣàbáríkòlò tó fẹ́ gbé professional ṣubú.
Mo ń bọ̀.
Ìgbà tí mo rí fracas yẹn, balógun fracas ní o. Ṣàbáríkòlò, ṣàbáríkòlò, níbi tí wọ́n gbé ń sọ nǹkan burúkú o. Ó ní kọ́mọ bá bàbá ẹ̀ sùn, ó ní kíyà á máa dó ọmọ rẹ̀ o. Ó ní ṣàbàṣàbà kóló.
Kólókóló ṣáàbà.
Ṣàbárí.
Ẹ jẹ́ ká fi lè.
Oníṣàbáríkòlò tó fẹ́ gbé professional ṣubú o. Ìgbà tí mo rí fracas yẹn, balógun fracas ní o.
Boycott ṣàbáríkòlò.
Ṣàbáríkòlò, ṣàbáríkòlò, níbi tí wọ́n gbé ń sọ nǹkan burúkú o. Ó ní kọ́mọ bá bàbá ẹ̀ sùn, ó ní kíyà á máa dó ọmọ rẹ̀ o. Ó ní ṣàbàṣàbà kóló, ṣàbáríkóló ìsọnù o, ṣàbáríkóló ìsọnù o.
Mo máa kọ fúlàtí tó máa bá ṣe.
Ó ní kọ́mọ bá bàbá rẹ̀ sùn, kíyà kó máa dó ọmọ rẹ̀. Olówó ayé of fracas ní ṣàbáríkòlò.
Ó ní Ó ní olúwayé of fracas.
Ṣàbáríkòlò ìsọnù, ṣàbáríkòlò ìsọnù.
Sọnù. Clap for me. So, boycott Shabarikolo. Shabarikolo is not paying tax in the United Kingdom. And so, we come against it with all our strength. We say no, boycott, no to Shabarikolo. It is an online brothel. It's a hookup site. It is not a dating site. It is where husbands that are married, men that are married, a fully settled home, but because their wives are going through perimenopause and menopause and postmenopause, so the wives have mood swings, and so they cannot perform their wifely duties as before. Shabarikolo kolo kolo site is a site where you can come pick up any groomed woman and go and have a coded date and then drop them by the wayside. They don't preach abstinence. Abstinence and protection. Abstinence and protection is the key to eradicate HIV AIDS and sexually transmitted infections. And that is what we stand for on this platform. My name remains Adébímpé Aláṣọ Àdúrà, ọmọ amúdàsílẹ̀ mogun ẹnu pani, yèyé fìwà sọ̀rọ̀ one of the whole universe. Any other one is a counterfeit. So, and ẹ jẹ́ ká show gangan tí mo gbé wá, ẹ jẹ́ kí n gbé show yẹn fún yín. Ẹ máa gbọ́ o, igbe rèé.
Ẹ gbà wá.
Igbe àwọn, ẹ máa gbọ́ bó ṣe ń kígbe, kẹ wá gbọ́.
Ohun tí mo fẹ́ sọ lé lórí, ó yá, ẹ máa kígbe, ẹ máa kígbe.
O Lagos Island, ẹ̀yin ará ọjà Balógun, Tom Jones, Ìdúmọ̀tà, John Street, Òkè Àárín. Ah, kí ló ṣẹlẹ̀? Gbogbo Martins, Lagunu, Gàgàrà, Wudosunmu, Brefutu, Olúwọlé, gbogbo ibi tọ́jà bá wà, Ìdúmọ̀tà lọ sébùté èrò, Gorodomu, ẹ ṣàánú wa, Kúnlé Poli, Sego.
Ẹbí sùúrù. Gbogbo Èkó, Gòròdóòmù, Pangrufu, ẹ̀yìn Tom Jones, Ìdúmọ̀tà, Tinubu, Ìdálẹ́kọ́, Ìgbàgbà, ìgbògbò, wọ́n ní ká ẹ gbà wọ́n o. Ṣégo, Tinubu, ẹ̀yìn gbogbo orúkọ Nàìjíríà, gbogbo yìí lè máa jẹ breakfast. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tóbìnrin yìí sọ. Àwọn ará Ìdúmọ̀tà náà ké lọ́ba o, because obìnrin tó ń sọ̀rọ̀ yìí, orúkọ ẹ̀ ń jẹ́ Àánú Olúwa, Àánú Olúwa pọ̀. Ó máa ń sọ̀rọ̀ lórí TikTok. Gbogbo wa la mọ̀ wípé abarapá ni, so kò lọ Ìdúmọ̀tà kankan. Àwọn ará Ìdúmọ̀tà náà wá kébà. Ẹgbọ́n ohun tó sọ pé ó ṣẹlẹ̀, ẹ̀yin náà lẹ introduce ẹ̀. Tó bá nà ká kan báyìí sọmọ nìkejì ẹ, márùn yòókù tó fi nù bá wá ná méjì báyìí, mẹ́jọ ó dágbọ́ sórí ẹ̀. Ń tẹ́ ẹ ṣe lẹ forí ara yín gbé. Ẹ̀jẹ̀ àgọ́ ọ̀sán.
Stainless, ẹ̀yin ìyá ọjà, ẹ ṣàánú wa. Tàbá ní kò ní kọ̀yìn, tó bá kọ̀yìn ńkọ́? Ẹ ṣàánú.
Ìgbà tó kọ́ ẹnìkan tó dúnkokò orú ẹ̀ mọ́ ẹnìkan, gbogbo yín lẹ bẹ̀rẹ̀ sí ní pè ní olè Ìdúmọ̀tà, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ẹni yìí kò ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ mọ̀ wípé ẹni yìí kò dọ́rú ẹ̀ wò. Gbogbo yín lẹ mọ̀ pé ẹni yìí ò dọ́rú ẹ̀ wò, but nítorí pé ẹ fẹ́ gang fight, especially ìwọ obìnrin tó ń kígbe, ẹ fẹ́ gang fight nígbà yẹn, ẹ mọ̀ pé ó máa kàn yín ẹ́. Nígbà yẹn ó ń bọ̀ ni, kò tí kàn yín, ṣùgbọ́n sì ó wá ti kàn yín. Ó yẹ gbọ́.
Ẹ bá wa share, kẹ bá wa love, ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí kó dé.
Mo ń bá ẹ share ẹ̀ náà ni, mo ń share fídíò yìí fún yín ni o. Mo ń bá ẹ share ẹ̀ náà ni. Èyí tí mo máa fi máa fọwọ́ tá share ẹ̀ káàkiri yẹn, mo wá ní kí ìfẹ́ kan ṣe ṣóòlè lórí. Mo ń bá ẹ share ẹ̀ náà ni, mo ń bá ẹ share ẹ̀ ni. Àánú Olúwa pọ̀, mo ń bá ẹ share ẹ̀ ni.
Ẹ̀yin gbogbo àwọn ará ọjà, àwọn tó ń tajà lẹ́kọ̀ọ́ dé Adéníjì ànìkàntà mọ̀, gbogbo ibi táwọn èèyàn ti ń tajà, Pélé Wúrà,
Pélé Wúrà, Ọjàba, Ìsàlẹ̀ Èkó, Èbúté.
Gbogbo ibi táwọn èèyàn ti ń tajà ní Èkó.
Ọjọ́ra, gbogbo ẹ̀ Lẹ́kọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share Ṣé káwọn ọmọ wa máa wá sẹ́kọ̀ọ́ wá rajà mọ́ ni?
Ẹ bá wa share ẹ̀. Ẹ bá wà.
Tó bá ti wá sáàrin ọjà, àwọn kan á máa mú wọn wá ní wọ́n ṣe fake transfer. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará ọjà, ẹ̀yin ìyá lọ́jà, ẹ gbà wọlé.
Ẹnu yín náà láti kọ́kọ́ gbọ́ fake transfer. Ẹnu yín náà láti kọ́kọ́ gbọ́ fake transfer. Ẹ̀yin náà lẹ kọ́kọ́ gbọ́rọ̀ fake transfer wá. Ẹ̀yin lẹ kọ́kọ́ dúró fake transfer mọ́ a very renowned public figure. Ẹ̀yin lẹ kọ́kọ́ dúró transfer mọ́ tó fi pariwo ipe ó ṣe fake transfer. Ó wá kàn yín sí, ẹ wá pariwo Tinubu, ẹ gbà wá o, ṣẹ́gò igbá igbágbá ìkòkò bàbá àṣà àyànga yín. Ẹ tí pariwo, ẹ ranjú, ẹ sì máa ranjú. Ó ń bọ̀, ó rìn yín bọ̀ díẹ̀díẹ̀ ni. Ó yá.
Ti ń pọ̀ ju.
Kò pọ̀.
Tẹ bá ní kò ní kọyìn, tó bá kọyìn nǹkan, ẹ̀rù ń bà wá láti rán àwọn.
Nígbà tó kàn yín sí, ẹ pariwo síta. Nígbà tí ẹ dóhun olè mọ ẹni tí ò jalè, ẹ mọ̀ ń gbà yẹn. Ẹnu yín, ẹnu ẹ̀yin tẹ̀ ń tajà yìí, ẹ̀yin ọlọ́jà, ẹ̀yin tẹ̀ ń taṣọ, ẹ̀yin tẹ̀ ń tọṣẹ, tẹ̀yin tẹ̀ ń ta umbrella, ẹ̀yin tẹ̀ ń ta skirt, ẹ̀yin tẹ̀ ń ta oríṣiríṣi nǹkan, adìyẹ, àgò, nǹkan kan nídùúmọ̀tà, ẹnu yín náà láti kọ́kọ́ gbọ́ fake transfer. Ó wá kàn yín sí, ẹ̀ ń pariwo. Kò tí ì kàn yín o.
Wá sẹ́kọ̀ọ́ wá rajà, gbogbo àwọn ọmọ ń sìn wọn fẹ́ wá ń ṣe làwọn ẹ̀rù ń bà àwọn èèyàn, even àwọn àgbàlagbà tó bá ti ń lọ sọ́jà sí, àwọn kan á máa pè wọ́n wípé wò ó wá bọ̀dá àbáǹtí tó ń lọ. Tó bá bojú wẹ̀yìn, wọ́n máa mú wọn ni wọ́n á ní wọ́n ṣe fake transfer. Wọ́n rajà, wọ́n ṣe
Irọ́, wọ́n ní wọ́n ṣe fake. So wọ́n máa ń pè yín, wọ́n á mú yín, wọ́n máa pè yín, wọ́n á mú yín pé wọ́n ní ẹ ṣe fake transfer. Ta ló publicize fake transfer? Ìbẹ́yìn ni nígbà yẹn tí Gistlover Ṣẹpẹtẹrì tó pariwo Tọ́ni Lizzy ṣe fake transfer ₦91,000, tó jẹ́ wípé ọlọ́pàá Lizzy, driver Lizzy gan pàápàá, tó bá yẹ pé tẹ́lẹ̀ ló ṣe fake transfer, àṣọkànyìn, àṣọ ti kàn yín. Ẹ wá pariwo Tinubu, ẹ pariwo Boko Haram pé kó wá gbà yín lẹ̀. Ẹ tí ì mọ nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Mo ní ẹ tí ì rí nǹkan kan. Àní ẹ máa dúró báyìí, tẹ́ ẹ máa sọ wípé we are sorry o, káyé yín tó lè rojú, káyé yín tó lè rọ, kó tó lè rojú ní gbogbo ibi tí ìwọ obìnrin ìdárúkọ yẹn. Máa gbọ́.
Pé transfer, wọ́n á máa nà wọ́n, á gba gbogbo nǹkan tó wà lára wọn. Àti ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ tó bá rajà lọ́wọ́ yín, rajà, gbogbo àwọn ọmọ ń sìn wọn fẹ́ wá ti wá sáàrin ọjà, àwọn kan á máa mú wọn wá ní wọ́n ṣe fake transfer. Ẹjọ́, ẹ̀yin ará ọjà, ẹ̀yin ìyá lọ́jà, ẹgbà wá, eléyìí tí ń pọ̀ jù.
Kò pọ̀ jù.
Tẹ́ bá ní kò ní kan yìí, tó bá kàn yìí kan, ẹ̀rù bà wá láti rán ọmọ wá sẹ́kọ̀ọ́ wá rajà.
Ó kàn yín.
Gbogbo àwọn ọmọ ń sìn wọn fẹ́ wá, ń ṣe làwọn ẹ̀rù ń bà àwọn èèyàn, even àwọn àgbàlagbà tó bá ti ń lọ sọ́jà ń sìn, àwọn kan á máa pè wọ́n wípé wò ó wá bọ̀dá àbáǹtí tó ń lọ. Tó bá bojú wẹ̀yìn, wọ́n máa mú wọn ni wọ́n á ní wọ́n ṣe fake transfer, wọ́n rajà, wọ́n ṣe fake transfer, wọ́n á máa nà wọ́n, á gba gbogbo nǹkan tó wà lára wọn. Àti ẹ̀yin tó jẹ́ wípé
Ṣe bá antecedent tẹ fi lẹ̀ ni, ṣe bọ́wọ́ tẹ fi lẹ̀ ni, ṣe bí gbà tí ẹ rí ọmọ ológo tẹ fẹ́ mú wálẹ̀, ẹ kì í mọ̀ pé àdàbí jàjù ògùn lọ. Àdàbí Pro Max, the Pro Max, the Pro Max, Àdàbí Pro Max. Ẹ jọ mi wà professional o. Police, NMC police, Yínká TNT, wàá gbé mi o, mo dúró díẹ̀. Number one, mi wáṣọ gẹ́gẹ́ bí professional. Number two, eléyìí náà mi treat ẹ̀ gẹ́gẹ́ bí professional. Ó ní tatilicious sọnù, àìṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ló ń ṣe ni. I hate you with passion, wàláì ìláìkẹ́ with passion ni. Wọ́ ní onímì kọ́ ló ń bá wí. Who are you? Ta ló fún ẹ ní audacity láti gba ìjẹlẹ́nu anybody? Bí Ṣẹ̀pẹ̀tẹ̀rì náà ṣe ṣe ní February 5, 2004, 2024 lélẹ́yìí, tí Lizzy Anjorin lọ sọ́jà tí wọ́n lọ ṣe fake transfer, tí wọ́n pariwo lé lórí Ìyábọ̀ Òjó Gistlover, tó pariwo lé lórí, tó mú ìjáàbù orí ẹ̀ tí wọ́n ṣí. Ìwọ náà wọ ìjáàbù àánú Olúwa pọ̀, ó wọ ìjáàbù nísìnyí, ń pariwo ẹgbọ́n sókè, ó bọ̀ ni. Ṣẹ́rí ṣàpé lẹ́yìn ìgbà yẹn, Tom Jones yẹn gangan ó jó Ìdúmọ̀tà tẹ wá pariwo yìí pé nǹkan yẹn ti ṣẹlẹ̀. Ó lè Ìdúmọ̀tà tẹ tag àwọn ọmọ yín láì ṣe ọmọ tèmi Lizzy Anjorin, ibẹ̀ náà tí wọ́n á sọ pé wọ́n ṣe fake transfer sí. So ẹ mọ̀ tẹ́lẹ̀, ẹ mọ̀ bó ṣe ń rí. Wọ́n ní kọ́ lọ pé bó ṣe ń rí wá, ẹ ti rí bó ṣe ń rí sìn. Tẹ́ a bá ní kẹ́ má ṣe nǹkan burúkú, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan burúkú, àtúbọ̀tán òun ló bá gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìdúmọ̀tà yẹn. Báwo ni àwọn tó ní ṣọ́ọ̀bù ní Ìpájà, Màgódò, Ọjọ́ta, Òjòdú, tó ń ta lace, àwọn tó ń ta lace káàkiri tí wọ́n sí láàrin ọjà, báwo náà ṣe máa tà nígbà tí Àdàbí Promax ò bá ṣe fún yín? Wọn ò lè wá sọ́dọ̀ yín kó tajà mọ́. Àwọn tó wà ń Sùúrùlérè, I would rather go and buy my outfit níbi tí ọkàn mi á ti balẹ̀ ju àárín ọjà tí màá máa wò fòrò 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 fòrò, tí wọ́n á ti ní, tí wàá ti fún wọn lówó gidi, tí wọ́n á ti ní o ṣe fake transfer. Ṣe rí gbogbo òkè ibi tẹ́ ń pè ní ọjà yẹn, tẹ́ ń pè ní òkè kìíní yẹn, wọ́n yìí máa wó gbogbo ẹ̀ tán, máa level ẹ̀, ká wá sọ di proper shopping complex. Ìgbà yẹn lẹ tó máa mọ nǹkan tó ṣubú tẹ̀yìn, ẹ̀yin ọmọ Èkó. Ìgbà yẹn lẹ tó máa mọ nǹkan tó ṣubú tẹ̀yìn, nítorí pé orí yeye ló mú ògùn ta ìṣẹ́ ló pọ̀. Tí wọ́n bá ti fẹ́ fi ọmọ ilẹ̀ kan bọ́lẹ̀, n tó máa ń ṣẹlẹ̀ sí wọn òun ló ń ṣẹlẹ̀. Nígbà tẹ́ ẹ̀ bá rí ẹyẹ, ẹ̀yin náà kó ṣọ́ọ̀bù yín kúrò ńbẹ̀.
Ẹ wá máa kó lọ sí Sùúrùlérè, ẹ máa kó lọ sí Adéníran Ògúnsànyà, ẹ máa kó lọ sójú Ẹlẹ́gba, ẹ máa kó lọ sí Mushin, ẹ máa kó lọ ẹ sí Kòròdú Road, gbogbo àwọn ṣọ́, gbogbo ilé ńláńlá tó wà ńbẹ̀ yẹn, ẹ wá fi ìgbà yẹn lẹ́ wàá gbà á, torí nígbà yẹn, níbẹ̀ yẹn, ẹ lè rí íńtánẹ́ẹ̀tì, ẹ lè rí gbogbo nǹkan, wọ́n á lè máa bá yín ra gbogbo nǹkan, àwọn èèyàn á lè rí yín. Kì í ṣe ibi tó wà choked together tó jẹ́ pé ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ báyìí lèèyàn máa fi rìn nínú gutter. No, Àdàbí Promax ló mú yín, Àdàbí Promax ló mú yín, Àdàbí Promax. Ẹ wá ń ké, ẹ ń jánu kiri bí ejò.
Ẹ tó bá rajà lọ́wọ́ yín, ẹ tó bá fún yín, Ọ̀pọ̀ wípé wò wá bọ̀dá àbáǹtí tó ń lọ, tó bá bojú wẹ̀yìn, wọ́n máa mú wọn ni wọ́n á ní wọ́n ṣe fake transfer.
Padà sẹ́yìn, padà sẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe mú Lizzy Anjorin.
Wọ́n rajà, Wọ́n ṣe fake transfer, wọ́n á máa nà wọ́n, á gba gbogbo nǹkan tó wà lára wọn. Àti ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ tó bá rajà lọ́wọ́ yín, ẹ̀ tó bá ṣe transfer fún yín, ọ̀gá wà nílé, tí ọ̀gá ò bá tí ì rí alert ńlé, wọn ò ní jẹ́ káwọn tó rajà lọ. Ẹ wá àkànṣe sọ̀rọ̀ yìí, ó máa kó bá yín tẹ̀ bá ṣọ́ra o. Ó máa kó bá yín, ẹ̀yin ará ọjà.
Ó ti kó bá wọn already.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, ẹ̀yin Lagos State Governor Sanwó-Olú, ẹ ṣe kọ́kọ́ sí Lagos Island nípa wifi wọn, nípa íńtánẹ́ẹ̀tì.
Ẹ ṣe
Ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ wà lọ́jà ló yẹ kẹ́ pera yín jọ kẹ́ ṣe.
Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Sanwó-Olú, wọ́n ní ká ẹ ṣe wifi sí Lagos o, wọ́n ní ká ẹ ṣe wifi sí Ìdúmọ̀tà. Sanwó-Olú, ṣé Sanwó-Olú ló ń bá yín tajà ńbẹ̀ tí ó wá ṣe wifi? Ẹ̀yin tiẹ̀, ẹ̀yin Nàìjíríà tiẹ̀ kì í fẹ́ ṣe nǹkan kan. Sanwó-Olú, governor, local government chairman, wọ́n ní ẹ ṣe wifi sí ọjà o, free wifi, kọ́ lè ráyè máa transfer owó. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀, ẹ̀yin ẹ̀ kàn gbẹnu, ẹ̀ kàn lanu gbàgà. Mo rò pé brain ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá touch, ó ṣẹ̀ṣẹ̀ wá mọ nǹkan tó ń sọ, ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ sọ gidi. Sanwó-Olú kọ̀, Sanwó-Olú, Sanwó-Olú ló máa bá wọn ṣe wifi.
Island nípa wifi wọn, nípa íńtánẹ́ẹ̀tì. Ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ wà lọ́jà ló yẹ kẹ́ pera yín jọ kẹ́ ṣe íńtánẹ́ẹ̀tì so that àwọn tó bá Ara ọjà, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, ẹ̀yin wọn ò ní jẹ́ káwọn tó rajà lọ.
Kọ́kọ́ pe Sanwó-Olú. Gbogbo
Ẹ wá àkànṣe sọ̀rọ̀ yìí, ó máa kó bá yín tẹ́ bá ṣọ́ra o. Ó máa kó bá yín, ẹ̀yin ará ọjà, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, ẹ̀yin Lagos State Governor ẹ ṣe kọ́kọ́ sí Lagos Island.
Governor Sanwó-Olú. Wọ́n ní ká ṣe nǹkan sí governor.
Nípa wifi Nípa íńtánẹ́ẹ̀tì.
Wọ́n ní nípa wifi wọn. Nípa íńtánẹ́ẹ̀tì.
Ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ wà lọ́jà ló yẹ kẹ́ pera yín jọ kẹ́ ṣe íńtánẹ́ẹ̀tì so that àwọn tó bá ń rajà, wọ́n á lè máa sanwó, ẹ̀yin náà dẹ̀ máa rà láti ayé cashless la wà. Kò sẹ́ni tó ń gbówó rìn.
Ó mọ̀ bẹ́ẹ̀.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Níjọ́ kìíní àná tí Lizzy Anjorin ní mi ò gbowó rìn, mo máa ń ṣe transfer ni, ẹni ó ṣe fake transfer, ẹni ṣerú ẹni ò yẹ kó, at least ó yẹ kó ju 100,000 bí 1 million sínú òkìní ẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ páyé cashless lẹ́wà. Ah, ah. Mi ò sí nílé, ẹ̀gún yọ mi kéré ẹ́, mi ò sí lọ́jà, ẹ̀yin pàṣọ mi tì, ẹ̀yin ará ọjà báyìí lẹ̀ ń ṣe ooo, ẹ̀yin ará ọjà báyìí lẹ̀ ń ṣe ooo. Ibi tó sì máa wó tó máa sọ di shopping complex ńlá, kò tí ì yé yín. Gbogbo ibi tẹ́ ń pè ní gutter kankan, gbogbo ibi tó kọ́kọ́ tó dárúkọ tó wà láàrin ọjà yẹn, Tinubu Square, gutter, Olúwọlé, Tom Jones, gbogbo ẹ̀ náà sì máa wó pátá tí wọ́n máa sọ di big shopping center, tó máa sọ di big retail park, tó máa ṣe dáadáa. At this 2025, ṣé irú àwọn makeshift pákó store yẹn ṣó sì yẹ kó máa wà níbi tá a pè ní the giant of Africa, the first capital, the commercial capital of Nigeria? Àní kọ́ wó gbogbo Ìdúmọ̀tà palẹ̀, kọ́ wó Tom Jones, àní kọ́ wó gbogbo Tinubu Square, kọ́ wó gbogbo ibi tẹ́ ń pè ń gutter kankan tẹ́ tí ń taṣọ, gbogbo Olúwọlé, kọ́ wó wọn dànù, kọ́kọ́ big retail park síbẹ̀. Ibi tó ti ń ṣe tán ngbó kàn yín, ńgbà wọn lù àwọn ọmọ yín pọ́npọ́, tó lù wọ́n, tó faṣọ wọn ya, tó náà ṣe fake transfer. Ẹ ké wá sórí íńtánẹ́ẹ̀tì, ẹ mọ nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo ara máa jẹ breakfast káríkárí. Ó yá.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Tẹ bá sọ pé kinní yìí ò nìkan yìí, tó bá kọ ẹni tẹ mọ̀ ń kọ́, àwọn ọmọ wo ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́ wọn nígbà
Ẹgbẹ́nu sáhùn, ẹ wọn ẹ bẹ̀rù Ọlọ́run.
Ní February 5, 2024, tẹ ṣígun lé Lizzy Anjorin lórí, tẹ pé ló lè Ìdúmọ̀tà. Ẹ bẹ̀rù Ọlọ́run gbà yẹn. Òní lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rù Ọlọ́run. Ẹ mọ̀ ń gbà yẹn pé ń tẹ́ ẹ ṣe fún Lizzy Anjorin yẹn, mọ̀kànmọ̀kàn ló yẹ kàn. Ẹ mọ̀ ń gbà yẹn. Ah. So that is the reason why I'm campaigning for everybody to boycott Shabarikolo, because tó bá ṣẹlẹ̀ sí yín kọ́, ẹ ní sọ pé àsọ fún yín o. A professional nurse tí ò múra dáadáa, look at me, ẹ wo nǹkan tí mo wọ̀ lórí platform mi tó ti ní kí n máa sọ̀rọ̀ professionally lẹ́nu gbàsán. Who dey do like this? Who dey do like this? Má fàjà sáà
Gbogbo àwọn ọmọ tí wọn mú nǹkan kan tẹ́ pé wọ́n kàn bí pé táwọn bá ti wá rajà káwọn ṣe transfer ni. Irọ́ o, àfi tẹ́ bá mú wọn.
Nígbà yẹn náà, ní 5th of February, Lizzy náà ò mọ nǹkan kan. Ó kàn ní kóun wá sọ́jà, kóun ra àwọn bíi sequence nǹkan kan tó jẹ́ pé òun fúnra ra òun ó fẹ́ fi design aṣọ fún èèyàn kan, tó dẹ̀ mọ̀ pé nǹkan tóun fẹ́ ṣe ní kò ní picture àwọn kinní yẹn lọ́wọ́ bọ̀, tó mọ̀ pé tóun bá rí pẹ̀lú nǹkan tó wà lórí brain òun, ara eléyìí bóyá kóńgò eléyìí kan, òun ara eléyìí kan, òun ara eléyìí kan tí ò lè rányàn, tó kàn ní jẹ́ kí n kàn fi ṣeré wá sọ́jà, tẹ́ fi pariwo lè dúmọ̀tà mọ́ lórí. Ṣé ẹ̀yin náà rí bó ṣe ń rí? Àwọn ọmọ yín náà mọ̀, àwọn ọmọ yín tí ò tiẹ̀ lógo, àwọn ọmọ yín tí èèyàn kankan ò mọ̀, àwọn ọmọ yín tí wọ́n mọ̀, tí wọ́n ọ̀gá nú ayé, òun lẹ́ ń pariwo yìí, òun lẹ́ ń pariwo Sanwó-Olú kámbèlè tí ọmọ ológo tó ga nínú ayé tó gbé dání lẹ pariwo lé lórí. Ìyábọ̀ Òjó mọ̀ sí Gistlover, ẹ máa ṣe ó máa wá. Èmi ò kàn lè play ẹ̀ because tí bá play ó máa ń bà mí inú jẹ́. But nígbà tí mo rí eléyìí, ṣe rí i pé mo jó wá sí orí íńtánẹ́ẹ̀tì ni. Mo ṣẹ̀ dé láti ibi iṣẹ́, right? Mo ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni tójú mi ń ṣe báyìí. Ẹ̀yin náà rí pé ojú mi lẹ́rìí, tẹ́ bá rí dáadáa, rí pé ó lẹ́rìí. Mo ní kí n ṣe ṣó torí pé mi ìfẹ́ kéèyàn kan ṣe é kí n tó sùn. Gbà tó pé tí bá sùn, tó bá ti ṣe, mi ní lè ṣe bí mo ṣe fẹ́ ṣe, torí mo fẹ́ túra ká ṣe ni. Èmi ò wà professional. I am unprofessional on this platform. I come here to release my burnt out, to release my burnt out and to relieve me of any stress that is work related. I come on my platform to release it. Mi ò ń ṣe àwọn kan tó jẹ́ wípé ibi tó lọ́ṣẹ̀ parí náà sì náà rí gbélérí kankankan kò rí wúkọ́ báyìí. Ẹ ṣe professional. Professional gbọ́dọ̀ wúkọ́, professional gbọ́dọ̀ ṣe bí mo ṣe ṣe irun yìí. As a professional, mi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Káàfọ̀rọ̀ jọjọ pa tí o máa ń wé yẹn, aṣọ irú aṣọ yìí, you must not wọ́ wá sí orí online as a professional. Yẹnu rẹ̀ gbàsíà gbàsíà bíi páànù kan mú ìsúsẹ̀ kan mú tọ́mọ láyé àtijọ́.
Lẹ́yìn kẹsàn pé wọ́n rajà, wọ́n sanwó, àbí wọ́n ṣe fake transfer. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn kan ló ń plan ẹ̀, ìjọba Lagos State, Lagos Island, Kábíyèsí Akíolú,
Ẹ̀yin lẹ plan ẹ̀, ẹ̀yin lẹ plan ẹ̀. Àwọn wo ló plan ẹ̀? Ẹ̀yin lẹ plan ẹ̀. Àwọn tí ò bá tún plan ẹ̀ ní gbogbo àwọn tó ń taṣọ ní gbèríko, àwọn tí wọ́n bóyá wọn ò tà, àwọn tó ń taṣọ ní gbogbo àwọn Màgódò, Ọjọ́ta, Kétu, Ìkòdú. So gbà tẹ́yìn bá ti tírágbáragbá bá bá yín tó ń wó gbogbo bẹ̀yẹn padà, gbogbo yín, ẹni tó bá wà Kòdú ò ní ṣòpò lọ sí Èkó lọ raṣọ, Ìkòdú ló ti máa raṣọ. Ẹni tó wà Kétu kò ní ṣòpò lọ sí Kétu, Èkó láti lọ máa raṣọ, Kétu ni ó ti máa lọ raṣọ. Ìyẹn náà pè ní decentralization. Ó ti pẹ́ tẹ̀yìn ará Èkó, ìsàlẹ̀ Èkó, tẹ̀tí máa ń gbájú èèyàn, wọ́n wá gbájú yín báyìí. Ẹ̀yin lẹ kọ́kọ́ promote ẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ promote ẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ promote ẹ̀, ah, ẹ̀yin lẹ kọ́kọ́ promote ẹ̀. Ah, ṣe fẹ́ disgrace èèyàn kan ni Ọlọ́run wá ń disgrace gbogbo ilé ayé yín. Alájà máa play káàárọ̀ mà ẹ ṣe màámi tó sweet 66 and 74.
Ọlọ́run gbọ́. Chop your kissing. Àwọn wo ló plan ẹ̀? Ṣẹ́túrí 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 ibi tó ń lọ. Wọ́n yá, wọ́n plan ẹ̀, wọ́n dàwọ̀ sọ́mọ ayé. Lagos State Governor Sanwó-Olú, wọ́n lè gba flower
Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹjọ́, ẹ ṣàánú, eléyìí tí ń pọ̀ ju o. Gbogbo àwọn ọmọ ló ń sá lẹ́kọ̀ọ́ torí àwọn tó máa mú wọn dání, tó máa sọ pé wọ́n rajà, wọn ṣe fake transfer. Ẹjọ́, ẹ bá ń ṣí àtẹ́bá mi love o, ire o.
Àti bá ẹ ṣíà, ṣùgbọ́n I love nǹkan tó sọ wà láì mo detest nǹkan tó sọ, nítorí pé Bíbélì mi sọ fún mi pé ẹ̀san á ké, ẹ̀san á ké lórí rẹ̀. Fọlọ́ṣọ́, peace, peace, Fọlọ́ṣọ́, ẹni ìjà ọba, ẹ̀san tí ń ké lórí wọn ní Ìdúmọ̀tà o. Prince Mọ̀súrárá jí, ẹ̀san mà tí ń ké o. Mi ò rí Sodiq Ṣínà, mi ò dẹ̀ rí Lizzy tọkàntọkàn, mi ò rí tí Lizzy ní mí, mi ò rí tèmi ní Lizzy o. Ẹ wá gbọ́, ẹ̀san mà tí ń ké o, ẹ̀san mà tí ń ké, ẹ̀san mà tí ń ké o ní Ìdúmọ̀tà, ẹ̀san mà tí ń ké. Wọ́n tún ti ké lọ bá Gistlover. Àdàbí Promax máa ti ń ṣiṣẹ́ o. Kẹ́lẹ́ bá mọ̀, àwọn èèyàn wọ́n wà concern gan. Ẹ jẹ́ ń gbé màámi kan, ẹ jẹ́ ń gbé màámi kan wọlé, ẹ jẹ́ ń gbé màámi kan wọlé, ẹ jẹ́ ń gbé màámi kan wọlé. Àwọn dà? Ẹ jẹ́ ń gbé wọn wọlé. Ẹ máa gbọ́, kẹ́ lè rò pé kẹ́ bá rò pé mi nìkan ni ìyá Lizzy. Ìyá Lizzy pọ̀ jàǹtìrẹrẹ. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́rọ̀ màámi yìí o.
Ẹ bá wa sọ̀rọ̀ lórí kínní ní tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ sí. Ṣẹ́ tí rí tó ṣe fún Lizzy? Ṣẹ́ tí rí nígbà tí Lizzy bá ń pariwo pé ó sì máa kan everybody, wọ́n wá ń pariwo sìn. Nígbà tó ṣẹlẹ̀ sí Lizzy kọ́kọ́, inú wọn ò jáde. Ṣẹ́ tí rí ẹni tó ń ṣe lẹ́kọ̀ọ́ sí? Ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, bá a send kínní sí Lizzy kó gbọ́.
Ṣé gbọ́? Ṣé gbọ́? Wọ́n fohùn ránṣẹ́ sí mi ni wọ́n fohùn. Lizzy ní àwọn tó fẹ́ràn ẹ̀ tó pọ̀. Mi lè máa play voice note wọn tán, mi ò lè máa play ẹ̀, mi ò lè máa play ẹ̀. Ẹ níbi tó ká màmá ìlara dé, ẹgbọ́n tó sọ lẹ́yìn yẹn, ẹgbọ́n.
Ẹ má bínú pé mi kì í káàárọ̀ o.
Wọn kì í bí káàárọ̀.
Káàárọ̀, ọ̀sẹ̀ yìí á sàn wá o.
Torí ìyá mi yìí, every Monday báwo láti fohùn ránṣẹ́ sí mi kó gbàdúrà fún mi, kó gbàdúrà fún mi, kó gbàdúrà fún Lizzy. Look here, Lizzy is well loved worldwide. Ìyẹn, ẹ jẹ́ kí ìyẹn lọ kó slide. Ọ̀rọ̀ Lizzy tún ní ìkejì. Mi ò mọ̀ wípé wọ́n máa ń gba àṣẹ lọ́wọ́ èèyàn fún aṣọ téèyàn bá fẹ́ wọ̀. Mi ò mọ̀ pé wọ́n máa ń gba àṣẹ lọ́wọ́ èèyàn. Bó wu Lizzy, á múra bí eré. So ẹ àwọn ẹlẹ́hàá tí wọ́n wà ní gbogbo all over the 36 states of Nigeria, ẹ tó máa da aṣọ borí, tó máa wọ wá wọ something like this, wọ́n á ṣe báyìí, wọ́n á tún bojú, right? Tí òòrùn mú ṣanṣanṣan, wọ́n á tún bojú. Ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ bá tiẹ̀ ti rí Lizzy ìfínjú. Ìwọ ọmọ ẹlẹ́nugbàsíà àti ìyá kan tí mi ò ní dárúkọ, mo fẹ́ fún yín publicity. Ẹ wá ń béèrè kí ló mú Lizzy tó ń wọ turtleneck, kí ló mú Lizzy tó ń ṣe gbá. Ah, ṣé ẹ fẹ́ kó máa fi àpá kan wọṣọ? Number one, she's a married woman, right? Ṣé ẹ tiẹ̀ rí kó ṣíra lẹ̀ rí? Ṣé ẹ rí kó ṣíra lẹ̀ rí? Number two, ó ṣẹ̀ṣẹ̀ kó lọ sí Abuja. Majority of the women in Abuja, including the working class, they wọ́n múra. Majority of them, wọ́n múra, àti Christian àti oníṣẹ̀ṣe, gbogbo wọn, wọ́n múra in a modest way tó jẹ́ pé wọ́n ń bu ara wọn, wọ́n ń bu ara wọn. Kábèlè tí ẹni tó jẹ́ pé mọ́tò ẹ̀ ní AC, shop ẹ̀ ní AC, ilé ẹ̀ ní AC, 24/7 ni wọ́n ń gba AC sára. Kò kí ń rìn kó bọ́lẹ̀ kó wọnú ọ́fíìsì, kó kàn rìn bóyá bíi 5 5 or 300 meters kó wọnú ọ́fíìsì ẹ̀, AC tún wà bẹ́ẹ̀ tó ń gbóná, tó ń tutù lálálá. Mi ì gbọ́ ti yín rí. Ẹ fẹ́ lè ní kó mú pátá díẹ̀ wá, Ẹ fẹ́ lè ní kó mú pátá díẹ̀ wá. Ẹ tún sọ ó wọ turtleneck. Ẹ kí lẹ fẹ́ fara ẹ̀ ṣe tẹ bá rárá ẹ̀ jọ? Kí lẹ fẹ́ fi ṣe? Ṣe fẹ́ fi jẹ Indomie bẹ́ẹ̀ ṣe fi òbò ṣáídá bẹ́ẹ̀ ṣe fi jẹ Indomie? Ṣe fẹ́ fi jẹ Indomie? Alórí gbogbo yín ti dàrú. Ṣùgbọ́n eléyìí tó ń ṣẹlẹ̀ ní Lagos State wàrà, kí ló kọ̀rọ̀ government ń bẹ̀? Governor o, Governor Sanwó-Olú, wá pè yín o, wọ́n ní ẹ wá tú pé kẹ́ ẹ bá wọn ṣe WiFi. Nítorí náà ni gbogbo wa la máa jẹ breakfast. Tó o bá ti ṣe ìkà sí ọmọ kan báyìí, àrọmọdọ́mọ ẹ̀ á jẹ́. Instead of you guys nígbà yẹn kẹ́ ẹ pe gbogbo meeting pé, ah, actress wa, kẹ́ ẹ ṣe public apology fún. Ọlọ́pàá ló clear orúkọ ẹ, ṣe public apology, ó fò fẹ̀rẹ̀. Tom Jones jó kanlẹ̀ pátá. Ó tún fò fẹ̀rẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí, bóyá May or June or something like that, nǹkan kan tún ṣẹlẹ̀, iná tún bẹ́lu gbogbo ṣọ́ọ̀pù àti shopping center àti àwọn ministry kan lẹ́kọ̀ọ́, ó tún jó nínú Èkó yẹn. Ṣé ẹ mọ̀ pé àwa kan ti ń advocate pé kí gbogbo kí Lagos State ń kọ́ kó gbogbo kó tiẹ̀ wà befitting? Ṣó wà befitting sẹ́yìn ni? Irú bẹ̀ yẹn, irú kọ́nà, irú woro woro kìíní, woro lágbájá, woro kìíní kan, woro làpọ̀jù, woro làkàṣègbè ẹ́, ṣé wà ò befitting? Kàkà kẹ́ ẹ pawọ́pọ̀, kẹ́ sọ fún government pé ẹ fún government ní oṣù 3 o láti bá yín kọ́ bẹ́yẹ wà wà wà, kó dẹ̀ allocate ẹ̀ fún ẹ̀yin tẹ̀tí wà mẹ́tẹ́lẹ̀ sílẹ̀, kó fine, so that Lagos State will be the commercial capital of Nigeria and will be well represented worldwide, instead of àwọn woro woro woro, páànù níbí, páànù náà, páànù níbí. Tó bá dalẹ́, alábàárù á ru aṣọ gbùgbùgbù, tó bá dàárọ̀, alábàárù á ru aṣọ gbùgbùgbùgbù. Kẹ́ wà nínú comfort stall yín, kẹ́ má máa ru aṣọ kiri, kẹ́ má máa ṣe nǹkan kiri. Kán wó bẹ̀ yẹn palẹ̀. Ibi tó sì ń lọ náà nìyẹn, ibi tó ń lọ nìyẹn. Ṣùgbọ́n ilẹ̀ kọ́kọ́ polongo fake transfer, ẹ́ fake transfer. Ẹ ṣọ́ra yín, gbogbo wa la máa jẹ breakfast. Òṣùwọ̀n tó bá fi wọ̀ mọ́ fún ọmọlàkejì ẹ, òun la máa fi wọ̀n fún ẹ. Kí lẹ wá ń pariwo sínsìn wọn? Àwọn ọmọ yín láwọn ò lọ sẹ́kọ̀ọ́ mọ́. Tó bá lọ sẹ́kọ̀ọ́ mọ́, kọ́ lọ síbòmíì, kọ́ lọ sí àwọn gbogbo ojú títì ńlá gbárùn, Ìkòròdú Road yẹn, ọgbà Agége, nǹkan kan tó ti ń taṣọ. Ṣé Ìdúmọ̀tà nìkan náà ti ń taṣọ ni? Ṣèbẹ́ ilẹ̀ ń ṣe fake transfer ní Ìdúmọ̀tà? Àwọn èèyàn á dẹ̀ gba bí Sùúrùlérè, ojú ẹlẹ́gbà, nǹkan kan tó ti ń taṣọ, wọ́n á gbàbẹ̀ lọ, wọ́n á boycott yín. Ẹ̀ tà mọ́lẹ̀ ṣe ń pariwo ẹ̀ lè ta. Wọ́n wá rí i pé December ń bọ̀, Kérésìmesì ń bọ̀ o, ẹjẹ́ apariwo, ẹjẹ́ lọ sáwọn blogger, wọ́n á bá wa gbé. Blogger tèmi, we are unprofessional on this platform, so a lè bá yín gbé. Rather, we talk about what is called karma. Karma ló dé fún yín, ẹ làwọ̀ yín. Bí mo lè ṣe dárúkọ karma, karma with this gbé jáde, kẹ́ ẹ lè bá wọn yẹn pé ó ṣòpé ẹ̀mí lọ́lọ́run. Bí àwa kò tilẹ̀ rí, ó mú ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Ẹ làwọ̀ yín, kẹ́ ẹ fomi lò ó. Ló ń jẹ́ làwọ̀ ẹ kò fomi lò ó. Àti ẹ̀mọ̀gbà tí fíìmù yẹn máa jáde, fíìmù làwọ̀ ẹ kò fomi lò, àmọ̀gbọ̀ tó máa jáde, àmọ̀gbà tí fíìmù làwọ̀ ẹ kò fomi lò máa jáde. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ah, ẹ̀yin tẹ́ wá sọ pé wọ́n ṣe fake transfer, ta ló ṣe? Ṣé Lizzy Anjorin ló tó wá ṣe fake transfer? Mi ò rí yín pẹ̀. Ọ̀yá, ẹ bá pín cassette mi kó lọ fàáfàá. Ọ̀yá.
Ẹ wá wolúwayé of fracas, oníṣàbáríkòlò
ìsọnù.
Ẹ wá
Olúwayé of fracas, oníṣàbáríkòlò ìsọnù.
Oníkọmọ ó máa bá bàbá sùn, kẹ́gbọ́n ó máa dábúrò rẹ̀.
Olúwayé of fracas, Ṣàbàríkòlò ìsọnù.
The only professional
nọ́ọ̀sì o on our cyberspace ìsọnù.
Ẹ
wá Olúwayé kolo ìsọnù. Olúwayé of fracas.
Àní ẹ wá wo Olúwayé of
fracas. Oníṣàbàríkòlò ìsọnù o. Ẹ wá wo Olúwayé of fracas. Oníṣàbàríkòlò ìsọnù. Ẹ tiẹ̀ wá mọ nǹkan tí mo tún wá gbọ́. Oníṣàbàríkòlò ìsọnù, ó ní my platform is therapeutic. Ah, nǹkan kékeré máa jọ ṣẹṣẹrẹ máa jọ kíní lójú o. Àwọn ìjọba wa kọ́kọ́ wò ná pé ó ní a lot of followers yẹn ganan fi máa pull ẹ̀ down. Pé ó preach immorality, pé ó preach immorality, ó ṣe hook up, ó ṣe kódẹ́dọ̀kó àti kódẹ́dọ̀bò, oníkọ́mọ ọmọ bá bàbá ẹ̀ sùn, kí ìyá ọmọ bá ọmọ ẹ̀ sùn, ìyá ọkọ kó bá kí ìyá ọkọ kó bá ọkọ ọmọ ẹ̀ sùn. Ta ni ẹni tí ìwọ ọkọ tó bá ti bá ìyá ìyàwó rẹ̀ sùn rí, fohùn ránṣẹ́? Àáfàá lè kéwú, tó o bá ti bá ọmọ ilé kéwú sùn rí, fohùn ránṣẹ́. That got me thinking. Many of the people that are going to ilé kéwú, ọkùnrin ni wọ́n, and they are youth. Ah! Ọlọ́run nìkan ló lè dáríjì ẹ́. Ọlọ́run nìkan ló lè dáríjì ẹ́, Yínká TNT, fún àwọn havoc tó ti ṣe lórí ìkànnì yìí. And we saw it and we are seeing it. Akànṣà gbójú kúrò ní, akànṣà gbójú kúrò ní. Ẹ wá wo nọ́ọ̀sì tó wà professional, ẹ wá wo ohun tó ń sọ lẹ́nu. Ẹ wo ohun tí nọ́ọ̀sì tó wà professional ń sọ lẹ́nu. Ìwọ ṣebí ìwọ fẹ́ bá ìwọ ní NMC police. Ah, mo ní àjọ mú kan lẹ̀, NMC police, àjọ mú kan lẹ̀, ìwọ NMC police.
Àwọn nǹkan tí ń dá gbẹ́ngbà yẹn ni, so ìgbà tá a ṣe jọ wà ló.
Ó ṣe pàtàkì. Ah, orí oko ó ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ àwọn tó ń dá oko kí wọ́n jọ nítorí Ọlọ́run.
Ẹ wo tó sọ lórí platform.
Ẹ wọ, ẹ máa rí ọkùnrin mi báyìí, okó ẹ̀ máa tóbi ni, okó ó máa gùn, ó máa tóbi, ó máa wà òkè, ṣùgbọ́n orí yẹn ó máa ti trim rẹ̀ dànù. Kí wọ́n jọ, kí wọ́n má máa fa orí oko dànù, kó jọ nítorí Ọlọ́run.
Ṣe gbọ́ nǹkan tí wọ́n sọ lórí platform professional? Kan máa fa orí okó, kan máa kó ó dẹ̀ ń sọ̀rọ̀ o, ó fi professionalism sí. Is that you say sexual parts or private parts? Ah, hey, ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́.
Èmi láti missionary, but missionary tèmi ò ṣe tàwọn ìyá arúgbó o, tí mo máa ya ẹsẹ̀ kan sí yàbá, máa yà kan tó ṣòdì.
Kò yé mi ò, báwo lẹ ṣe máa ń ṣe? Báwo ni missionary?
Tí mo bá lie down tán,
Ṣé ẹ rí, ẹ wo ohun tó ń sọ lórí platform.
tí ẹ̀yìn mi wà nílẹ̀, ìdí mi máa raise up sókè díẹ̀, ẹsẹ̀ mi méjèèjì máa yà lọ́tọ̀ọ̀tọ̀, ọkọ mi máa wà lókè bọ̀, ọjà ayé oníkàyà mi.
Ok, ní kí ìdí yín tó máa ga sókè yẹn, bá kí ló máa jẹ́ kó ga sókè?
The only thing tí lady yóò ti ṣe lórí platform ẹ̀ ni kó gbé àwọn èèyàn wá kó wá dúra wọn life. In fact, tẹ bá rí bó ṣe máa ń gesculate, tẹ bá rí body language ẹ̀ tó bá ń sọ̀rọ̀ okó yẹn, òun fúnra rẹ̀ ní gbogbo nǹkan tó ń sọ yẹn wà therapeutic fún. Ó kàn ń lo àwọn èèyàn láti máa fi dà ní. Tẹ bá rí bó ṣe ń ṣojú, bó ṣe máa ṣojú, ó fẹ́ mọ̀ n tí àwọn nǹkan ń ṣe nínú bedroom wọn, in their private closet. Tó o bá fẹ́ ṣe missionary yẹn, báwo lẹ ṣe máa ga ìdí yín? Báwo lẹ ṣe máa ṣe gbá? Báwo lẹ ṣe fẹ́ ṣàwo? Who The audacity to be probing into other people's sexual, the act gangan, and you call yourself a professional. There's lots of atrocity that is committed on your platform. We know that they are adults, but must it come out? Yes, do you know people that are underage that pretended to be of age and they are on Facebook? And if you say that is not your none of your business, that means you kò ní empathy tó ń pariwo nìyẹn. Even on the television, tó bá máa kọ pé adult content ni, adult content ni, ó ní time tí wọ́n máa ń ṣe, and àwọn irú program báyìí, ìwọ máa ṣe lọ́sàn-án, wàá ṣe láàárọ̀, wàá ṣe lálẹ́, kò sígbà tó kì í ṣe. Ò ní decorum rárá, but á kọ́ ẹ, wàá gbẹ̀kọ́ by force by fire, torí pé tí ọmọdé tó bá gọ̀dì báyìí tó ń wò dí àgbàlagbà, kò mọ̀ pé ìdí tòun gangan ó ṣí sílẹ̀. Wọ́n ní he who lives in glass house don't throw stones. Number one, when you want to do your adult content, put it as an adult content. Kindly speak in English, right? Speak in English and do such things, do it at the appropriate time, which is after 9 p.m. in the evening. You want to be professional? I will teach you how to be a professional. I will teach you how to be a professional. When you target people's livelihood, we target your own and bring you down, right down there. Wọ́n ló kọ́kọ́ náwó sí iṣẹ́ táwọn èèyàn kọ́, bó tiẹ̀ jẹ́ pé wọ́n fi owó kọ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ṣe lọ́fẹ̀ẹ́. They invest time. Time, you can buy time. And because you want to make your point, you threaten people with their livelihood. Ó mọ̀ pé ó máa ìwọ ó máa jẹ́ breakfast anytime tí bá ṣe show ní show ẹ máa wà included. Onírọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa gbọ́ nǹkan tó sọ sí Ṣàbàríkòlò, ẹ máa gbọ́ nǹkan tó sọ nípa Ṣàbàríkòlò.
Kí ni ẹ máa fi ṣe tìdí?
Boycott Shabarikolo. No to any UK nurse that is promoting hookups. Hookups sites are not a dating site. Don't get me wrong. People that goes on this site are adults. Yes, they can fend for themselves. They are responsible for their decision. But as a UK nurse, the honor falls on me to create awareness and sensitize people that this site that they are going to, it is not a good site.
Tí wọ́n ń gbé wá fáwọn ni. The issue of Shabarikolo,
Ẹ bá gbọ́.
Let me tell you, I am not afraid of anything.
You are afraid.
The only thing that I can be afraid of is ṣé mo san tax, ṣé mo register ẹ̀, sorted. Shabarikolo is just like any other dating site.
It's a lie, it's a hookup site. It's a brothel. It's a brothel. It's a brothel.
One, two. My platform.
Your platform ẹ̀
Is it therapeutic? Yes or no?
You ask a question. Is your site, your platform, or your profile or your podcast, are they therapeutic? No. The answer is capital no, because you promote immorality. It is a site that wrecks marriage. Ṣé marriage tó wreck ló wà therapeutic? It can be therapeutic for you as a selfish person. It's not therapeutic for people tó ti wreck ilé wọn. It might be therapeutic for you to be listening to how a man and a woman are describing the way they have sex to you. It might be therapeutic for you, but I know it's not therapeutic for the people or the person relating to you how they are being sexed.
Ìgbà yẹn náà wá kẹsẹ̀ ń sókè, náà wá gàdí òun. Ìwọ ló wà therapeutic fún. Ẹni tó ń describe kò wà therapeutic fún. Do you know the meaning of therapeutic? I want you to go and find it and put it on your platform. And at that, you might know that ìwọ ni gbogbo nǹkan tó ń ṣe lórí platform ẹ ló ń benefit from it. Tó bá sọ fún obìnrin àgbàlagbà, ẹ describe bí wọ́n ṣe dó yín gbà tẹ̀ ń ṣe threesome. Ìgbà yẹn ni ọkùnrin yẹn, àwọn méjì, ìkan gẹ̀ẹ́sẹ̀ ń, ìkan gẹ̀ẹ́sẹ̀ ń, ìkan wà látòrí, ìkan fi sóun lórí, ìkan mú ọyàn, ìkan wá kì í sóun, wọ́n wá ní kóun tún ṣe báyìí. Threesome fún obìnrin kan, bí obìnrin yẹn bọ́n ṣe gbé okó sẹ́nu ẹ̀, tí wọ́n ti okó bọ fùrọ̀ ẹ̀, tán ti okó bọ ìfùrọ̀ ẹ̀, ṣòro pé ó wà therapeutic fún anybody? Ìwọ tó ń wò ó, ìwọ tó ń gbọ́ ló wà therapeutic fún. Even when you go to adult entertainment industry, which we call porn sites, do you think pé àwọn tí wọ́n ń ṣe porn yẹn pé ó wà therapeutic fún wọn? Ìwọ tó ń wò ló wà therapeutic fún náà. Ìwọ ló fẹ́ fi dà. Yínká, gbogbo nǹkan tó ń ṣe lórí site ẹ, ìwọ ló wà therapeutic fún. Àwọn tó ń describe bó ṣe ń dó wọn, bó ṣe ń ṣe everything, kò wà therapeutic fún wọn. Ìwọ ló béèrè question, and you know you always get my candid opinion, unbiased. This is my own. A kàn fi ẹ́ sílẹ̀. Many people náà ló máa wá ń bá mi, ṣé ẹ̀ kí n bá Yínká sọ̀rọ̀ ni pé gbogbo nǹkan tó máa ń sọ lórí platform ẹ̀ yẹn, ṣebí real talk with Aunty Adunni, ṣebí nǹkan tí wà tí ẹ ṣe jà nìyẹn? Ṣebí òun ló kọ́kọ́ challenge ẹ, Yínká, wípé gbogbo ohun tó ń ṣe lórí show ẹ, kò sọ ní English? Ṣé o mọyì àwọn tó ń pè mí lórí ọ̀rọ̀ ẹ lórí platform ẹ tí mo ní kàn fi ẹ́ lẹ̀, pé tí nǹkan tó ń ṣe ń bẹ̀ ò ní rérò tó gádà bẹ́ẹ̀ yẹn? Èrò yẹn ló wá kó sí ẹ lórí. Tí gọ́ọ̀mẹ̀ntì bá rí i pé òun rí èrò, èrò yẹn ló ń tì ẹ́ gàràgàrà, tó mọ ibi tó máa tẹ̀, tó mọ̀ pé you are treading on eggshells, tó mọ̀ pé you are treading on eggshells. How dare you? And you as the moderator of that site, Yinka, ṣó o ti wá describe bí brother ṣe ní ṣe ń dú ẹ ní orí platform yìí? Ṣé tọmọ torí pé nǹkan tó o bá lè ṣe ló yẹ kó o máa ní kéèyàn ṣe? Ṣé o ti wá sọ bí brother ṣe ní ṣe ń jó ẹ, pé tí wọ́n bá ń dó mi o, tí partner mi brother ṣe ní tó bá ń dó mi, bí mo ṣe máa ń ṣe rèé? Ṣé o ti sọ ringtone ẹ fún wọn rí ní orí platform ẹ? No, you haven't said it. You have been on this platform tó ti sọ̀rọ̀ okó àtòbù ẹ. Ó bẹ̀rẹ̀ ní probably maybe around bóyá 2019, I don't know, or 2020 there about, mi rò bẹ́ẹ̀, around that time ní 2020, shortly before COVID. Ṣé o ti describe bí wọ́n ti ń dú ẹ rí? Àbí àwọn tó bímọ fún, ẹni tó bímọ fún, kò ń ṣe àwọn ẹnìkan ló bímọ fún. That was a slip of tongue. Kó yẹ jẹ ẹnìkan péré ló bímọ fún. Ẹni tó bímọ fún, kó describe bó ṣe ń dú ẹ. Ṣebí ẹ̀mí yìí, mo ti wá sórí platform tí mo ti describe bó ṣe ń dó mi, tó dẹ̀ go viral. Mo wà lára àwọn tó pèrò sí platform ẹ̀yìn ká TNT. Ó ti lè gbàgbé àárín tó rí àwọn èèyàn kọ́ ti part mi yẹn, ó lọ fáfáà, táwọn ọmọ ibi iṣẹ́ mi tó ń gbé wá fún mi. Wọ́n ní ẹnìkan ti ah kéèkì gbọ́ kínní ohun yẹn jo iṣẹ́ yìí ni. Yes, wàá máa rántí bí mo ṣe ń sọ yìí, torí gbogbo show ló máa wò, wàá máa purọ́, wàá náà gbé wá fún ẹni. Immediately tó bá dẹ̀ ti ṣe show tó, wàá update. Onítàtílíṣíọ̀sì sọnù. Ó bú mi gan náà lórí planter àwọn update yẹn. Ó rò pé mo èmi gan rí. But the fact that you lie, lying is not part of a virtue or part of the ethics of nursing. Honesty is our virtue. Come and describe on your platform Bí brother ṣe ní brother mi tó gbá ski, brother mi alálùbáríkà, alálùbáríkà ni brother mi, brother mi tó tap nínú àlùbáríkà ẹ̀. Nǹkan tó ṣe lè fi brother mi sílẹ̀ nìyẹn. Wá describe bí brother ṣe ní ṣe ń dùn ẹ, bó ṣe ń kiss ẹ, bó ṣe máa bẹ̀rẹ̀ láti irun orí ẹ tó fi máa dé ìkànnà ẹsẹ̀. Wá describe ẹ̀ fún wa lórí platform ẹ̀. NMC police sọnù, wọ́n fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ professional tó dẹ̀ ní anything láti back ẹ up, ẹni tó mọ̀ rí, ẹni tí ò sí under their care. Àwa ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ ẹni tó gbóbo ẹ̀ jáde, ìwọ ń sọ̀rọ̀ exhibitionist. Ò mọ difference nínú méjèèjì ni. A psychiatrist, a psychologist ló lè diagnose èèyàn pé exhibitionist ni. Àmọ́ báwọn exhibitionist ṣe ń ṣe wípé kán wà ní gathering ńlá, bóyá wà ń party, kéèyàn kọ́ ṣàdédé kó ṣe ọyàn ẹ̀, kó ṣe akọ̀ flash ẹ̀ náà ni o, kó dẹ̀ gbé wọlé, tàbí kó ṣí private part ẹ̀, tàbí àwọn ọkùnrin kó kọ́ ṣàdédé ṣí zip ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ tọ̀, kó wá ṣe báyìí, kó dẹ̀ tún gbé wọlé. Nítorí pé ní exhibitionist nìyẹn. Ó rò pé ó mọṣẹ́ yìí, Yínká, ó mọ nothing. Olódo upon 20 nìyẹn. À ń sọ̀rọ̀ ṣáídá, wọ́n sọ̀rọ̀ exhibitionist. Nígbà tèmi àti ẹ̀ tá wà lórí three way call, mo kàn rẹ́rìn lọ ni. Ṣé ṣáídá exhibitionist ní ṣáídá? Ẹni tó dìídì record òbu ara ẹ̀, tó send ẹ̀ sí anybody tó wù láti send ẹ̀ sí. Is that an exhibitionist? And as you as a nurse, what honors do you have on heart to tell somebody? Mo mọ nǹkan tó máa ṣe ṣáídá, jẹ́ play ẹ̀ fún ẹ. Tó o bá mọ̀ bó ṣe sọ, ìwọ̀n ò kọ́ ṣáídá nírọ́ kó o máa kọ́ èèyàn inciting a person that is not under anybody's care against your professional colleague. Who give you that order? What gave you that audacity? Is that not harassment? Listen to what Yinka TNT said. A máa máa sọ, a máa máa sọ ní gbogbo ìgbà, because tá a bá sọ.
Gone are the days tí wọ́n máa sọ̀rọ̀ lórí ìkànnì yìí tí mi ní defend ara mi, táwọn èèyàn máa ní kí n dákẹ́, kí n dákẹ́, kí n dákẹ́, kí n má sọ̀rọ̀.
Àyè kọ́.
Ọjọ́ yẹn ti lọ.
Eléyìí kọ́, wọ́n máa dákẹ́ kó sì bọ́ta kó wá dákẹ́.
Tí wọ́n sọ pé mi ò gbọ́ nǹkan tí Màmá Erelu sọ lórí show tó pè wọlé.
Eléyìí. Abẹ́ gbogbo show ẹ là ń gbé, gbogbo show ẹ òun là ń gbé, gbogbo show ẹ. Ibi tó ti sọ̀rọ̀ yẹn dà? Àhà, eléyìí ni mo fẹ́ play ṣe yẹn.
Nìkan kò rí bẹ́ẹ̀, àlẹ́ mi ò lè ṣe bẹ́ẹ̀. In fact, ẹ jẹ́ kí n sọ fún yín, tí Saida bá mọ wé ara ẹ̀, tó bá mọ wé ara ẹ̀, tá bá rí qualified person kan tó ní pin lọ́wọ́ ẹ̀, tó wá bá wọn lu pọ́npọ́n mọ́ Saida lórí, bóyá tó bá wọn talk down Saida, bóyá tó bá wọn, bóyá ẹni tó jẹ́ wà qualified tó ní pin lọ́wọ́ ìlú yìí,
Tá a bá rí pin lọ́wọ́ pin ìlú yìí,
tó bá wọn talk down Saida, tó bá wọn lu pọ́npọ́n mọ́ Saida lórí, tó yẹ kó pacify Saida àbí kó show empathy ẹnikẹ́ni, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tí ò ní empathy nínú, ọ̀rọ̀ tí ò make àwọn èèyàn rí pé this person is a nurse, this person is a doctor, this person is a psychology, I mean a psychologist, this person is a psychiatrist.
Now, Yinka, what can you use to qualify empathy? Everything has two sides. The fact tí n bá wá sí ọ̀dọ̀ èèyàn kankan tí mo dákẹ́ báyìí, tí mi sọ nǹkan kan, different people show different emotions with empathy. Tá a bá wá rí any qualified professional kan Tó ní pínì tó ń bá wọn lu pọ́npọ́n mọ́ Ṣáídá lórí. Kí ni Ṣáídá ṣe tán fi ń lu pọ́npọ́n mọ́ lórí, tí ò pacify ẹ̀, tí ò gbọ́yàn sí lẹ́nu tàbí kó kí fídà bọ́ lẹ́nu, tó wá sọ pé Ṣáídá ṣẹ̀ nǹkan tó ṣe pé kò dáa, ẹ̀ tó sọ pé nǹkan tó ṣe kò dáa, whereas nǹkan tó ṣe dáa, tó ń bá wọn lu pọ́npọ́n? Ah, ah, ìwọ gẹ́ yìí gan,